بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. قال شيخ الإسلام محمد بن عبد الوهاب رحمه الله تعالى: كتاب التوحيد. وقوله تعالى: وما خلقت الجن والإنس إلا ليعبدون. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run subhanahu wa ta'ala. Níjẹjọ́ a ṣe àlàyé tó ní í ṣe pẹ̀lú àgbàfàní al-imam al-mujaddid Muhammad bin Abdul Wahhab rahimahullah, bàbá tí Ọlọ́run fi sìnkú ń gẹ́ dáadáa lásìkò tá a wà yìí tó fi dèní, dáadáa tó ní í ṣe pẹ̀lú tayé òun àti talqiyama, dáadáa tí gbogbo àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run tán gbé ayé wá ṣe, òun náà ni ad-da'watu ila tawhid. Ìgbà tá a ṣe àlàyé nípa bàbá yìí tán, amẹ́nu létíra wọn léyìí tí a máa ń lò, èyí tí a mọ̀ sí kitabu tawhid. Afẹnukan àlàyé díẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run bá subhanahu wa ta'ala tọ́lọ̀ ń sọ wípé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Èmi Ọlọ́run mi dárin èèyàn àti àwọn ará àjànú lásán bí kò já sí wípé kálí máa gbé ìbáàdà fẹ́mi Ọlọ́run. Kí ni ń jẹ́ ìbáàdà? Sheikhul Islam Ahmad ibn Taymiyyah rahimahullah, wọ́n ní al-ibada ismun jami'un likulli ma yuhibbuhu Allahu wa yardah min al-aqwali wal-a'mali adh-dhahirati wal-batinah. Bá a bá ń sọ̀rọ̀ nípa ìjọsìn, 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 ọ̀gọ̀rọ̀ mùsùlùmí a rò pé ìjọsìn parí síbi ká kírun nìkan, a rò pé ìjọsìn parí síbi ká gbààwẹ̀ nìkan. Kódà ẹlòmíín gbà nínú àwọn mùsùlùmí míì nílẹ̀ káàárọ̀ òjíire pé ibi tí ìjọsìn ti bẹ̀rẹ̀ gan-an náà ní ká ṣiṣẹ́ hajj. Àmọ́ tá a bá wo definition tí àfáànlá yìí tí wọ́n fi ṣàlàyé tí ń jẹ́ ìjọsìn fún wa, a rí i pé ìjọsìn ó fẹ̀ lójú, ó sì gbòòrò, èèyàn sì gbọ́dọ̀ gbọ́ yé lọ́nà tí wọ́n fi gbà ṣàlàyé rẹ̀ yẹn, torí pé ọ̀nà yẹn gangan náà ni Ọlọ́run bá subhanahu wa ta'ala ló fi ṣàlàyé tí ń jẹ́ ìbáàdà. Wọ́n ní tí ń jẹ́ ìbáàdà, ó ní ó kọ̀kan tó ní àkójọpọ̀ gbogbo nǹkan tí Ọlọ́run ọba Allahu bá ń fẹ́ràn, tọ́lọ́run ọba Allahu sì ń yọ́nú sí. Àwọn nǹkan tọ́lọ́run bá ń fẹ́ràn tí ń yọ́nú sí, ó lè jẹ́nu àwọn ọ̀rọ̀ tá à ń sọ, ó sì lè jẹ́ inú àwọn iṣẹ́ tá à ń ṣe. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, èyí tá à ń forí ahọ́n sọ síta gbangba, àbẹ́ èyí tí à ń fi ọkàn sọ tí ń jẹ́ ìgbàgbọ́. Ń já sí pé tí ń jẹ́ náà ìbáàdà, nínú àlàyé tí bàbá yìí ṣe yìí, á rí nǹkan méjì kókó jùlọ á dìmú bẹ́ẹ̀. Àkọ́kọ́, ó ní pé tí ń jẹ́ ìbáàdà, kò sẹ́ni tí ó júwe rẹ̀ fún wa àfọlọ́run subhanahu wa ta'ala. Kò sẹ́ni tí ó sọ pé Ọlọ́run fẹ́ràn nǹkan báyìí tayọ kọ́lọ́run ọba fúnra rẹ̀ tó ní nǹkan yẹn sọ wípé mi mo fẹ́ bẹ́ẹ̀, ẹ máa fi sìn mí lẹ́sìn, mo yọ́nú sí bẹ́ẹ̀, ẹ dìímú nígbàgbọ́. Àjẹ́ pé tí Ọlọ́run subhanahu wa ta'ala ò bá ti faramọ́ nínú ọ̀rọ̀ sísọ, nínú àwọn iṣẹ́ ṣíṣe tá a bá ń ṣe mára ẹ̀sìn, kì í ṣe ìjọsìn wájú Ọlọ́run. Nǹkan ẹlẹ́ẹ̀kejì, ó ní àwọn àdìọ́kàn tí ń jẹ́ gbàgbọ́ gangan tá a fi ń sin Ọlọ́run kó tó kan ṣe ara. Ní tí Allah subhanahu wa ta'ala bá pè ní gbàgbọ́ náà ní gbàgbọ́. Èèyàn kan kọ́ ni ó júwe ẹ̀sìn fọlọ́hun, wọn náà ni ó ṣàlàyé ẹ̀sìn fáwọn ẹ̀dá èèyàn. Qul atu'allimuna Allaha bidinikum. Ìwọ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, kégbe rẹ̀ sí gbogbo àgbáyé, sẹ́ẹ̀mọ́ kọ́lọ́hún ọba lẹ́sìn yìí ni. Ẹ̀yin lẹ́ẹ̀pẹ̀rú gbàgbọ́ báyìí ló yẹ kẹ́ fi sin lọ́hùn.
Sẹ́yìn lẹ́ sọ pé irú àdìọ́kàn báyìí ló yẹ kẹ́ fi sin Ọlọ́run. Ká sin Ọlọ́run bá nìkan ṣoṣo, ká má worogún pẹ̀lú Ọlọ́run nínú ìjọsìn. Ìjáfa ni, ìjẹ́ wàlíyù kan ni, ìjẹ́nire kan ni, ìjánabi Ọlọ́run ọba kan ni, ìjódò kan ni, ìjókè kan ni. Bó ti wù kọ́ Ọlọ́run parí iṣẹ́ tí ń jẹ́ nǹkan ìyanu sára ẹ̀dá kan tó, Ọlọ́run ọba tó parí iṣẹ́ ìyanu yẹn là ń gbéjọsìn fún. A ní gbé fún nǹkan yẹn, torí pé nǹkan yẹn kọ́ ló dára rẹ̀, nǹkan yẹn òun kọ́ ló dára rẹ̀. So àwọn àdìọ́kàn wọ̀nyí Ọlọ́run ni ó ṣàlàyé fún wa wípé irú ìgbàgbọ́ báyìí ní kẹ́ fi gbà mí gbọ́. Ntẹ́mi Ọlọ́run ọba ò bá júwe fún àwọn ànábì mi nínú gbàgbọ́ pé kẹ́ fi sìn mí, ó lè jẹ́ gbàgbọ́ tó ní í ṣe pẹ̀lú àṣà, ẹ gbọ́dọ̀ fi sìn mí Ọlọ́run. Ẹ jẹ́ mọ́rọ̀ kan wá níbẹ̀. Tí Yorùbá bá rí i pé èèyàn kan ń bẹ tó lákàkún ẹ̀sìn dáadáa, wọ́n pèrún ta ìpèrún ti gba mọ́ṣáláṣí lọ, Rọ̀mùdọ́nù ń bọ̀ ta ìbọ̀ ní ti ń palẹ̀ má dé gbogbo iṣẹ́ ìjọsìn, ó lè má jó ní kéwú, àmọ́ ẹ máa gbọ́ wá sí dáadáa. Tó bá ti gbọ́ pé wọ́n lọ́lọ́run ọba bínú sí nǹkan báyìí, gbogbo ọ̀nà tí òfin ní ṣe ni ó mọ̀ sánà. Yorùbá bá fẹ́ wá dáyàn lágara, wọ́n wá ní ẹ̀ ìyẹn kan ò lè gbèjà Ọlọ́run. Ẹ̀nà bá ti sọrú ẹ̀ fún wọ́n fi ba ìgbàgbọ́ rẹ̀ jẹ́ ni. Ọ̀rọ̀ yìí sì rèé mujmal, ọ̀rọ̀ yẹn wà ambiguous, kò ní clarity nínú. A lè gbèjà Ọlọ́run sóun ló ní ká má ṣe ń tọ́lọ́run ní ká ṣe. A lè gbèjà Ọlọ́run lóòótọ́ tásìjú bá fẹ́ wọ ibi tọ́lọ̀ ní àṣemọ nínú ẹ̀sìn, tásìjú bá fẹ́ wọ ibi tọ́lọ̀ ní àṣemọ nínú ẹ̀sìn, tásìjú bá fẹ́ wọ ibi tánàbí ní àṣemọ nínú ẹ̀sìn, a lè gbèjà Ọlọ́run. Ọlọ́run tó jà rẹ̀ gbé. Àmọ́ ká dúró lórí òdodo, orí òótọ́ tó jíṣẹ́ ńlá Muhammad alayhi salatu wassalam tó fi wá jíṣẹ́ fún wa, eléyìí ò kó sábẹ́ ìgbèjà Ọlọ́run bí kò sí pé èèyàn fi ń tún àlùkìyámà ara rẹ̀ ṣe. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Àyà tí ó tẹ̀lé Ọlọ́run ní ma uridu minhum min rizqin wa ma uridu an yut'imun. Inna Allaha huwa ar-razzaqu dhul quwwatil matin. Ọlọ́run ní ìrìn èèyàn ìran àjẹnú tí mo ní mo dá yín torí kẹ́ ẹ sìn èmi nìkan yìí, kẹ́ ẹ má sìn nǹkan mi lẹ́yìn òun Ọlọ́run, torí pé òun nìkan lọ́ba òótọ́ téèyàn ń gbéjọ́sìn òótọ́ fún. Èmi Ọlọ́run ìyìn bùkátà jíjẹ múmu látọ̀dọ̀ yín, ìnà yín lò kò sí nínú àdámọ́ èmi Ọlọ́run, kò sínú ṣesí mi, ń bu òkèlè ò sínú ṣesí mi, ẹ̀yin lébi ń pa, ẹ̀yin mo dání da ẹni tí ń tú òwò tẹ ní ìfàsọ̀bò wo yín. Gbogbo ohun tí ẹ̀dá kan máa ń bùkátà sí láyé, èmi mo dá nǹkan yẹn, mi wà ní bùkátà sí. So tó bá wá ṣe wípé ẹ jẹ, ẹ mu, ẹ wá rísìkí láyé ló bá fẹ́ kọ́ dín yín láti jọ́sìn fún mi Ọlọ́run ọba, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Àfi kẹ́ ẹ wá jíjẹ múmu yín, ìwá rísìkí yín, kẹ́ ẹ wá níwá láti kẹ́ ẹ wá níwá àti fi sìn mí Ọlọ́run ni, torí jíjẹ àti mímu yẹn èmi Ọlọ́run ò bùkátà sí. Inna Allaha huwa ar-razzaqu dhul quwwatil matin. Torí pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala, òun ni Ọlọ́run ọba Allah, ọba tó lágbára tó sì jọba tó gbọ̀ngbọ́n. Àyà yìí ó ń júwe nǹkan ńlá pàtàkì fẹ́mi àti ẹ. Kí ni nǹkan náà? Ó ní pé bẹ́mi àti ẹ bá ń bẹ ilé ayé bá a ṣe ń bẹ yìí, tá a bá rí tawhid fọlọ́hun, ilé ayé lásán lẹ̀dá wa. Lámà ń wálé ayé kò rí ilé ayé wá, ìyẹn ni kèfèrí. Torí bó ti wò ó kọ́rọ̀ ń jọ tó, kò lè wúlò fún gangba tí ó bá kú, bèrè tí kò wúlò fún lẹ́yìn ikú rẹ̀. Èyí tí ò bá lè wúlò fẹ́ dà nínú tá à ń kó jọ láyé, lárísìkí, lówó, nípò, nígbàjúmọ̀, nímọ̀, tí ò bá lè ṣàǹfààní kan fẹ́ dà nígbà tẹ́dà bá fẹ́ dágbére fáyé, ní tó dájú sáká ni wípé lẹ́yìn ìgbà tẹ́dà bá fi lé ayé lẹ̀ tán, nǹkan náà ò ní wúlò lẹ́yìn ìgbà tó bá kú tán. Kò ní wúlò fún, ó lè wúlò fáwọn tó bá fi lẹ̀, ṣùgbọ́n kò ní wúlò fún òun.
Ìǹtẹ̀dá sì ní tí ò wúlò fún, tí wúlò fáwọn ẹlòmíì tí èyí sáwọn ni wọ́n ṣe wàhálà fún kan ní sẹ́ẹ̀dí pé kò ní àlùbáríkà tó péye nù. Lẹ́yìn náà wọ́n tún mú àyà míì wá nù Qur'anul Karim tí ń ṣàlàyé pàtàkì kásìn Ọlọ́run ọba nìkan ṣoṣo, kí gbàgbọ́ wá dúó lórí ntọ́lọ̀ ní káfíńsìn onígbàgbọ́. Gbogbo alágbára ayé, ànábì ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ nínú hadith Abdullahi ibn Abbas radiyallahu anhuma. Gbogbo ogun tí ń jẹ́ràn ọmọ ẹ̀dá ẹ̀yìn àtàjẹ̀nú àti màláìkà, gbogbo ẹ̀dá tọ́lọ́ ń dá láyé, tán bá pé bíríkòtò, tí wọ́n pé bíríkòtò, tán pa àwọn fẹ́ ṣe ọ́ láǹfààní kan, lam yanfa'uka bi shay'in, kò sáǹfààní kankan tí wọ́n lè ṣe fún ọ, illa ma kataba Allahu lak, àyàfi ntọ́lọ́run bá ti kọ àkọọ́lẹ̀ rẹ̀ pé yóò jẹ́ títí ẹni. Nídàkejì ẹ̀wẹ̀wẹ̀, tán bá sì dágbára wọn jọ, tí wọ́n dá ète wọn jọ, tí wọ́n dá gbogbo ohun tẹ́yìn ń bẹ̀rù lára àwọn èèyàn jọ, tán pa àwọn fẹ́ sọ ọ́n sùtá kan, lam yadurruka bi shay'in illa ma katabahu Allahu alayk, ntọ́lọ́run bá ti kọ àkọọ́lẹ̀ rẹ̀ pé yóò ṣẹlẹ̀ sí ọ ní tó kù díẹ̀ káàtó náà ni ó ṣẹlẹ̀, àwọn kan jẹ́ sábàbí orí ibu ni. A jẹ́ wípé an-nafi'u huwa Allah wad-darru huwa Allah. Talẹ́ntì ń talari àǹfààní sẹ́dà, talẹ́ntì ń ṣe oríire fẹ́dà, talẹ́ntì tó ní àlùbáríkà tó lè fún yàn, Ọlọ́run ọba ni. Ọlọ́run ò fi ti sára ẹ̀dá kan. À ń fẹ́ràn ànábì láti ń soríire ni, ànábì ò lè sọ̀rọ̀ lóríire. Akhirul anbiya Muhammad ọmọ Abdullah, àtòun àti gbogbo àwọn ànábì tí ó síwájú rẹ̀ wá jíṣẹ́ fún gbogbo aráyé, kọ́lọ́n kó bá yọ́nú sí gbogbo wọn, kó bá kẹ́ wọn. Kò sí ẹ̀dá kan báyìí tó lè sọ̀yàn tó lóríire níwájú Ọlọ́run. Ṣùgbọ́n à ń fẹ́ràn àwọn ẹni Ọlọ́run láti tẹ̀lé ní tí wọ́n wá fi jíṣẹ́ fún wa, torí tí wọ́n wá fi jíṣẹ́ fún wa yẹn gangan, òun ni tọ́lọ́run fẹ́ béèrè lọ́wọ́ wa. Tàwa ti wá tara ìnífẹ̀ẹ́ wọn gba tí wọ́n sọ wọlé, á tara ìyẹn rí oríire tí ń bẹ lára nǹkan yẹn. So bẹ́ẹ̀ yẹn kan bá délé nì tí ń yan ànábì lẹ́yìn ìgboro tí èsì mùsùlùmí, tí ń pé kò sí ẹ̀dá kan láyé tó tó ànábì in politics, in economy, tó wu ànábì ní mọ̀sẹ̀ máa ń retí ànábì yẹn, tó pò náà ni the first man lórí ilẹ̀ láyé, tọ́lọ́run bá ti ṣàánú jù, á ní gbogbo tó ń sọ yìí kò lè sọ ọ́ dọ́mọ àlìjẹ́nà àfi tó bá di mùsùlùmí òdodo. Mùsùlùmí òdodo yẹn yóò túmọ̀ sí pé lábẹ́ ìjẹ́ mùsùlùmí rẹ, ó jẹ́ ní tó ní ọ̀kúnkúndùn mọ́ lánàá ànábì yẹn, ó gbà fún tinú títà. Nígbà yẹn ni gbogbo ohun tó ń sọ, ìjẹ́rìí tó ń jẹ́ nípa ànábì yẹn yóò tó wúlò fún wájú Ọlọ́run. Ayé ẹlẹ́ẹ̀kejì, walaqad ba'athna fi kulli ummatin rasula an i'budu Allaha wajtanibu at-taghut. Eléyìí ń bẹ nínú Suratu Nahl ní verse 36. Ọlọ́run ní pàápàá wa Ọlọ́run, a ti gbé dìde láti inú ìran kọ̀ọ̀kan, láti inú ìjọ kọ̀ọ̀kan, rasulan, òjíṣẹ́ kan. Òjíṣẹ́ kọ̀ọ̀kan tá a gbé dìde látara àwọn ìran kọ̀ọ̀kan yìí, látara ẹ̀yà kọ̀ọ̀kan yìí, kí ni iṣẹ́ tí wọ́n bọ̀ wá ṣe ńlé ayé? Kìí ṣe kán wá kọ̀rọ̀ jọ, kìí ṣe kán wá jẹ gàba lórí àwọn èèyàn, kìí ṣe kán wá sọ àwọn èèyàn dẹrú. Ani ibudullaha wajtanibu taghut. Iṣẹ́ kan, iṣẹ́ méjì ní lábẹ́ iṣẹ́ kan, iṣẹ́ méjì lábẹ́ iṣẹ́ kan. Kí ni iṣẹ́ kan ọ̀hún? Kí wọ́n sin Ọlọ́run ọba nìkan ṣoṣo. Ani ibudullah, ẹ gbé ìjọsìn yín fún ọba Allah, má gbé kọ́ omi lọ́rùn. Á ibi tó bọ́ ọ dé yìí, àfi ká mú ọ lódò lówẹ̀, àfi kó ráwọn olúwẹ̀rí kán bọ́ sàmí sọ̀rọ̀ rẹ̀. Bí ò bá rí bẹ́ẹ̀, ó lora gbàràgbà pàdé Ọlọ́run ni. Sàn pé bí ti ń bẹ káàkiri ilẹ̀ Yorùbá nù, tẹbi tọrọ rẹ dé dúró yìí, òkè kan bẹ́ẹ̀ ń lu kan kèé bá ti lóko rẹ̀ ń jẹ́. Ibi tó bọ́ ọ dé yìí, sàárè wòlíì kan bẹ, bó bá yẹ lè débẹ̀, tó fara gbó bẹ́ẹ̀, tó fọlá rẹ̀ tọrọ, tó ṣe náfìlà ń bẹ, bùkátà ó sì bíyá. Gbogbo eléyìí ó takun tí àwọn ànábì Ọlọ́run wá fi jíṣẹ́ fún gbogbo tí ń jọmọ ẹ̀dá èèyàn. Ani ibudullah, àrísèmọ̀ tí ń bẹ lára àwọn ẹ̀dá táwọn èèyàn ń sátọ̀ káàkiri ni, tá ń gbé àrísèmọ̀ sí wọn la.
Àdáhùn ni. Ẹni yẹn gan tí àdìsẹ́mọ̀ yẹn ń bẹ lára rẹ̀ tá ń dá Allah subhanahu wa ta'ala. Bẹ́ẹ̀ bá wá sin Ọlọ́run ọba nìkan ṣoṣo tán, ìsìn Ọlọ́run ọba nìkan ṣoṣo yẹn ò tí ì lè pé. Wajtanibu tọ̀gùt, àfi kẹ́ ẹ jìnnà sí gbogbo tí ń jẹ́ tọ̀gùt. Ẹ jìnnà sí gbogbo tí ń jẹ́ kíni? Àtọ̀gùt. Àtọ̀gùt bá ti pé yìí, á rí pé gbólóhùn Lárúbáwá ni. Wọ́n mú látara àtọ̀gùyàn. Àtọ̀gùyàn náà wọ́n mú látara tọ́gọ́, ẹ̀ tí ń tayọ ààlà. Nígbà tí kan nù wọ́n fẹ́ sọ, ó ní àwọn tọ́ọ̀gì tọ́ọ̀gì, ó ní Ọlọ́run náà yẹ̀yẹ́ wọn nù Kùránì pé àwọn tọ́ọ̀gì náà ní láti bọ̀ tán. Tó bá ṣe wípé à ń tú gbólóhùn tọ́ọ̀gì sí ní tí èbó náà ń pè ní tọ́gìrì, ìyìn tí ń jẹ́ tọ́ọ̀gì nínú òfin ẹ̀sìn ó fẹ̀ lójú ju tí ń jẹ́ tọ́gìrì lọ. Tó pé tọ́gìrì lè mọ ẹni tó jẹ́ tọ́ọ̀gì tí ń ṣe wà tọ́gìrì, ó lè mọ̀ ṣẹbọ, tó kàn jẹ́ tí kàn mutí, tó bá ti wá mutí nǹkan ní ó mọ̀ wá dàdúgbò rú. Kó àtò bá yàbá ológun gan, ó lè bẹ nìkan lórí. Ẹnu gbogbo ìtẹ́ ẹ̀sùn mọ́rùn yìí, òun ò nídìí gbogbo yẹn, ó máa ba yẹn jẹ́ nì. Àkàmọ́yé tọ́ọ̀gì tí ń bólógun jà, ẹnu gbogbo yẹn òun ò gbàgbọ́ ń tóun, wọn á yẹ̀yẹ́ yín nì. Tó yín tí ń jẹ́ tòkòyàn tọ́gọ nínú òfin Islam, ẹni tá a lè sọ wípé ó exemplify ẹ̀ láyé, tó gbé kárí, tó ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn, tí Quran ṣàlàyé rẹ̀ fún wa pé ẹni báyìí ni dèní tàṣí kánú Quran, ẹni àkọ́kọ́ ni Fìràhùn. Tẹ́ bá sì wo ìsẹ̀mí Fìràhùn láyé, gbogbo ìwà tí ń jẹ́ tòkòyàn, ìtayọ àlà, wọn ló pé sára rẹ̀. Káwa náà wá àwọn tí ń bẹ́ ń ta lẹ́nì nínú àwọn tọ́lọ̀ ń gbọ́lá fún, tọ́lọ̀ ń gbépò fún, tọ́lọ̀ ń gbàṣẹ fún. Bó bá nínú wọn tí bá ń wúrú wà yẹn, àfi ká fúnra síra wa. Wajtanibu tọ̀gùt, ẹ jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ àtọ̀gùt. Al-allamatu Ibn al-Qayyim rahimahullah, àgbàfà wọn ni tí ń jẹ́ tọ̀gùt, àwọn tó àlàyé rẹ̀ ṣe fún wa kó yé wa dáadáa. Kullu ma tajawaza bihi al-abdu haddah, gbogbo ohun tí ẹ̀dá kan bá fi ń tayọ ààlà rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá Ọlọ́run, oníjẹ́ tọ̀gùt. Gbogbo ohun tí ẹ̀dá kan bá fi ń tayọ ààlà rẹ̀ gẹ́gẹ́ bí ẹrú Ọlọ́run, tó fẹ́ máa gbé àwọ̀ ìjọ́lọ́run ọba wọ̀, tó fẹ́ máa sọ̀rọ̀ bí Ọlọ́run, tó fẹ́ máa ṣòfin bí Ọlọ́run, irú ẹni tá a bá ti irú eré lára rẹ̀ nínú ìran kan tí ń jẹ́ tọ̀gùt, òun ló wà lára yẹn. Min ma'budin aw matbu'in aw muta'. Ẹni tí ń tayọ ààlà tá à ń pè ní tọ̀gùt yìí, ó lè jẹ́ nínú àwọn táwọn èèyàn ń gbéjọsìn fún. Min ma'budin, àwọn èèyàn ń sìn. Ẹ lọ káàkiri ilẹ̀ Haúsá, ẹ wá sílẹ̀ Yorùbá, àwọn èèyàn ń bọ sàárè àwọn wàlíì. Ẹni tó kú tí wọ́n sin sáyè yẹn táwọn gbà pé wàlíì ni, àwa waliyyun haqqan 'inda rabbina, ṣé lóòótọ́ lódodo ṣé wàlíì Ọlọ́run níwájú Ọlọ́run? Wallahu a'lamu biman ittaqa. Ìjọ Ọlọ́run ọba Allah kó ló ń bẹni tó fi ń páyà rẹ̀ jù. Ọlọ́ba nìkan ló ní mọ̀ ń pa rẹ̀. Ṣùgbọ́n tó hàn sí wa tá bá fi ṣèdájọ́ gan, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn táwọn èèyàn pè ní wàlíì wọn ṣe wàlíì. Àbí tí wọ́n bá sì jẹ́ wàlíì, kí wọ́n jẹ́ wàlíì Shaitan, awliya Shaitan wa laysu bi awliya irrahman. Torí pé àwọn náà mọ tó tí wọ́n ń pa, táwọn náà sì mọ̀ pé àyájọ́ ikú sanrí mọ́dàrí kan pétúpétú ní ti ń bẹ lọ́wọ́ wọn rèé. Ẹgbẹ́ ayé, ẹgbẹ́ òkùnkùn náà ni wọ́n wọ̀ káàkiri. Ṣùgbọ́n torí wípé a ti ń rí àwọn àmì ìyanu kan lára wọn, akógbó ìsẹ̀mí wa rọ̀ sọ́ra wọn, akógbàgbọ́ wa sọ̀rọ̀ sára wọn, aṣọ wọn di wàlẹ́ Ọlọ́run tipátipá. Tábà wá fi eléyìí gan lẹ̀, só wá lẹ́tọ̀ọ́ náà, bàbá rẹ̀ ń tọ́lọ́run bá ṣàánú, gbangba rẹ̀, kọ̀kọ̀ rẹ̀, gbogbo rẹ̀ ló hàn sí wa níwọ̀nba ìjọba ẹ̀dá èèyàn wípé ó mọ́, ó sì ń rìn lánàá tọ́lọ́run, ó rìn lánàá tànà wọn sálàm. Só wá lẹ́tọ̀ọ́ tó bá wá kú tán ká wá sọ́dọ̀ Ọlọ́run bí? Min ma'budin Wọ́n wá ń gbéjọ́sìn fún ẹni yẹn. Tẹ́ni yẹn bá fi lè yọnu sí bẹ́ẹ̀, ó ti di tọ̀gùtù wájú Ọlọ́run. Lóbi ṣe wípé Anabi Isa bin Maryam alayhi salam wa huwa min ulil azmi mina rusul. Gbogbo àwọn ànábì Ọlọ́run ò rí bákan níwájú Ọlọ́run níbi ipò, wọ́n ga jura wọn lọ. Nínú àwọn ànábì tí wọ́n nípò tó ga jù lálálá níwájú Ọlọ́run, tán jẹ́ ní iyì jùlọ níwájú Ọlọ́run, nínú wọn ni Isa wà. Márùn náà ni wọ́n: Nuhun, Ibrahim, Musa, Isa, Muhammad alayhimus salatu wassalam. Kọ́lọ̀ ń dáhùn kó bá kẹ́ gbogbo wọn. Ẹ rí i pé njọ́ tí àwọn Bani Israel tí wọ́n fẹ́ máa gbéjọ́sìn fún sẹ́ẹ̀rí kó sọ̀rọ̀. Wa qala al-Masihu ya bani Isra'ila i'budu Allaha rabbi wa rabbakum innahu man yushrik billahi faqad harrama Allahu alayhi al-janna wa ma'wahu an-nar wa ma lil-zalimina min ansar. Min Suratul Ma'idah. Njọ́ tí wọ́n wo àwọn àrísè mọ̀, àwọn iṣẹ́ ìyanu tọ́lọ̀ ń dá sí Ìsá lára, tán fẹ́ máa pè lọ́lọ́hun tí wọ́n sì ń sin lọ́lọ́hun, kó mọ̀ lè kó sára àwọn tọ̀wàgìt. Li anna rajulan salihan la yakuna taghutan abada, la yakunu taghutan abada. Torí pé ẹni rẹ̀ dáadáa wájú Ọlọ́run kò ní tayọ àlá rẹ̀. Bẹ́ẹ̀ bá ń pè wọ ni yóò ní kí èso òun, ọba tó dá òun ni. Ẹ sọ̀rọ̀ báyìí ó sì rí bẹ́ẹ̀, yóò ní kí èso òun, ọba tó dá òun ni ẹ fún ní kàhárù yẹn, ọba tó dá òun yẹn ni ẹ fún lógo yẹn. Kò ní torí wọn pé òun ò jẹ́ mọ́ nǹkan kan. Ó ké sí wọn torí kó mọ́ lè kó sínú àwọn tọ̀wàgìt. Ó náà yẹn Bani Israel, ẹ̀sìn Ọlọ́run ọba tó dá mi o, Ọlọ́run ọba mi tó dá mi tó sì dẹ́yìn náà nìkan ni ẹ̀sìn. Torí gbogbo ẹni bá ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run ọba, Ọlọ́run ọba ti sọ àlìjẹ́nnà di èèwọ̀ fún un, iná ni ó sì padà kẹ́yìn sí. Gbogbo ìran alábòsí láyé wò ní rẹ́ni tí ó gbà wọ́n lẹ́wọ̀n wájú Ọlọ́run. Suratul Maida. Gbogbo ẹni bá wá ń pe Ìsá lẹ́nì àbí látẹ̀yìnwá lọ́lọ́run àbí lọ́mọ Ọlọ́run, àwọn ni wọ́n rí ẹrù ẹ̀ṣẹ̀ yẹn. Ìsá yìí ṣe tọ̀gùt. Hashahu, hashahu, hashahu. Torí pé èèyàn jẹ́ ni Ọlọ́run parí láyé náà ni kéèyàn jẹ́ àwọn ànábì, kéèyàn jẹ́ ànábì Ọlọ́run. Ipò kan ni tó ga jù níwájú Ọlọ́run, ẹ̀dá kan ò lè ṣiṣẹ́ débẹ̀. An-nubuwwatu la tuktasab. Hadha huwa aqidatu ahli sunnati wal jama'a. Anna nubuwwata war risala la tuktasaban bal huma minnatan min minanillahi subhanahu wa ta'ala ala man istafahu min ibadihi. Ìjẹ́ ànábì Ọlọ́run, ìjẹ́ òjíṣẹ́ Ọlọ́run kìí ṣe ní tí ẹ̀dá máa ń ṣaṣẹ́ débẹ̀. Bí àwọn kìtì wọn sọ pé àwọn ń ṣaṣẹ́ táwọn bá fẹ́ di wàlíì, ó lè jẹ́ wàlíì gẹ̀yìn ṣaṣẹ́, èèyàn ń sin lọ́hùn ni ní ìjẹ́ wàlíì o. Ìwà ajẹ́tà ànábì àti tàwọn òjíṣẹ́ Ọlọ́run rèé, Ọlọ́run máa ń bu ẹni tó bá fẹ́ ni. Ẹ sọ ìbáàdà kan fún mi tó òjíṣẹ́ Ọlọ́run bá ń ṣe kó tó dìgbà tó Ọlọ́run sọ di ànábì tó fún ní ẹ̀tọ́ kó di òjíṣẹ́ Ọlọ́run. Torí pé lásìkò yẹn gan kò sófin ẹ̀sìn kan láyé mọ́, ẹbọ ló gba gbogbo ayé kánrin. Ràlẹ̀ràlẹ̀ ẹ̀sìn Isa Islam tí Sámúwá gan ti ń lọ lórí ilẹ̀ kò sí mọ́. Ó kàn sí pé àwọn tọ́lọ́run bá fẹ́ sàlẹ́sà ìjánabi ìjẹ́ òjíṣẹ́ yìí, Ọlọ́run ti fi àwọn ìwà kan sí wọn láà láti bẹ̀rẹ̀ ayé wọn. Gbogbo pálapàla àwọn ìwà tí ò dáa tí ń takò ìjọmọlúàbí èèyàn tí bá ń gbalẹ̀ láwùjọ nì, Ọlọ́run ó ti sọ àwọn kúrò níbi àwọn ìwà yẹn. Àmọ́ ká wá sọ pé iṣẹ́ ìjọsìn kan ni wọ́n kan lẹ̀ ń ṣe, kò sí. Tí Ọlọ́run mọ̀ọ́mọ̀, wallahu a'lamu haythu yaj'alu risalata, ibi tọ́lọ́run máa ń place message ẹ̀ sí, wò fúnra ẹ̀ ló ní mọ̀ ń pa rẹ̀ jùlọ. Aw matbu'in, gbogbo ẹni táwọn èèyàn bá ń tẹ̀lé tí wọ́n ń wọ́ tẹ̀lé lẹ́yìn. Aw muta'in, al-matbu' wal-muta' ó yàtọ̀ síra wọn. At-ta'atu wal-ittiba' ṣùgbọ́n wọn a máa ń wọnú ara wọn gbà mí. Al-matbu' ó di inú Islam tá a wà yìí, wọ́n ń gbọ́rọ̀ rẹ̀ lọ́tún, wọ́n ń gbọ́rọ̀ rẹ̀ lọ́sì, wọ́n ń gbọ́ wájú, wọ́n ń gbọ́ lẹ́yìn. Wọ́n náà wá sọ̀rọ̀ rẹ̀ dànábì Ọlọ́run kalẹ̀ fáwọn èèyàn. Àbí wọ́n náà wá di pé òun ríra rẹ̀, ó wá di pé òun gba ìwọ Ọlọ́run mọ́wọ́ tiẹ̀. Eléyìí gbajúmọ̀ púpọ̀ láwùjọ àwọn Sufi, láwùjọ àwọn Sufi tí wọ́n máa ń ṣe òfin ẹ̀sìn Èyí tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala tí ó ṣe fún wa, tí wọ́n máa ṣe òfin ẹ̀sìn èyí tí àná Muhammad sallallahu alayhi wa sallam tí ó ṣe fún wa. Kò wá síbẹ̀ tí fẹ́ mú láhán tó, kò tí bó ti kọ́ lọ́hún fún yín nímọ̀ tó jẹ́ máa ìmọ̀ tó yanjú nù mọ̀ ṣẹ̀ríà tó kẹ́ ẹ ṣàlàyé rẹ̀ fáwọn ọmọlẹ́yìn rẹ̀, wọn ò ní gbọ́, wọn ò ní gbà. Tó náà bá ti wá yọnu sí pé bẹ́ẹ̀ náà ni sara taghutan, òun náà di taghut. Li'anna tashri'a haqqullahi wahdah. Torí pé ká ṣe òfin nínú ẹ̀sìn yìí, ìwọ Ọlọ́run Ọba nìkan ni. Ẹni tó tún níwọ̀ yẹn lẹ́ni tọ́lọ́run Ọba yọ̀ǹda rẹ̀ fún. Talẹ́ni náà? Muhammad bin Abdullah sallallahu alayhi wa alihi wa sallam. Lára ìsòfin ẹ̀sìn làwọn bídíà àtàwọn èèyàn ń ṣe, àwọn àdáadáalẹ̀, àdáadáalẹ̀ ní èrú kíkí, àdáadáalẹ̀ níbi àwẹ̀ gbígbà, àdáadáalẹ̀ níbi iṣẹ́ hajj ṣíṣe, àdáadáalẹ̀ níbi àwọn zakati yíyọ. Kò fẹ́ẹ̀ sí ìké kan náà àwọn nǹkẹ́ ìjọsìn wa lẹ́nì tí ò ní àwọn àdáadáalẹ̀ nínú. Irú ẹni tó ń bá wá ṣe wípé òun ló fi àdáadáa yẹn lọ́lẹ̀, tó sì nímọ̀ ń pa rẹ̀, tó sì ní káwọn yẹn máa ṣe, kódà bọ́ Ọlọ́run bọ̀ ò bá ní kí wọ́n ṣe, irú ẹni yóò ti di kíni? At-taghut. Al-muta' òun lẹ́ni tọ́lọ̀ ń gbé àṣẹ kó darí ìlú lé lọ́wọ́. Ó lè má jẹ́ tẹ̀sìn. At-ta'atu fi ghalib al-amri mukhtassatun bis-siyasa was-siyada. Lọ́pọ̀lọpọ̀ ọgbà tá bá ní at-ta'a, ń máa ní í ṣe pẹ̀lú ká darí àwọn èèyàn, ká bá wọn ṣe ètò bí wọ́n ṣe ṣèlú ayé wọn, tí wọ́n ṣe ilé ayé wọn tí ó gún régé. Gbogbo ẹni tó bá wá gbéra rẹ̀ kalẹ̀ wípé ṣẹ̀ríà ń bẹ lọ́tọ̀, òun tẹ̀ wá ń wò yìí, òun náà tún wá rọ òfin míì lọ́tọ̀ tẹ́ máa lò. Ẹ pè ní democracy ni, ẹ pè ní penal code ni, ẹ pè ní traditional law ni, gbogbo ohun tó bá wù kẹ́ ẹ pè tí bá ti ń forí sọ ṣẹ̀ríà Islamu, tí ń bẹnu àtẹ́ lu Islam, tí rẹ̀ níbẹ̀ sì yọnu sí wípé àlóhùn lòun tó ròfin yẹn ṣiṣẹ́, òun lòun tẹ́ni tó lè kó Ọlọ́run Ọba lójú kófin Ọlọ́run Ọba ò dáa, irú ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀ tọ̀gùtẹ̀n, òun náà di tọ̀gùt. Ló fi ṣe pé lábẹ́ ṣẹ̀ríà Islam, mùsùlùmí èédùn ní mọ́ òfin míì tó bá ti yapa sófin tọ́lọ́hun. Mùsùlùmí gidi tó fẹ́ bá Ọlọ́run Ọba lẹ́nu tọ́lọ́run Ọba ó yọ́nú síjọ́ tó bá kú, tó fẹ́ lòsẹ̀mí ayé rẹ̀, bó ti kí wọ́n pín òfin ọ̀hún kí wọ́n pọ́n léwé tó ṣé man-made law ni, òfin àgbélẹ̀rọ ọmọ ẹ̀dá èèyàn, mùsùlùmí ò gbọ́dọ̀ rí láyé nírìí kó dáa ju òfin Ọlọ́run Ọba lọ. Tó bá fi lè rí nírìí kó dáa ju òfin Ọlọ́run Ọba lọ, sọ̀rọ̀ tọ̀gùtàn, òun náà di tọ̀gùt. Àyàfi tó bá ṣe pé ń bá wọn lò ó, ṣùgbọ́n òun wò pé táyé òun lòun kàn ń ṣe ń bẹ̀, àmọ́ kìí ṣe pé ó dáa bí òfin Ọlọ́run, ìbẹ̀lẹ̀ṣẹ̀ tiẹ̀ ti kéré ló ti fúyẹ́ sẹ́sẹ̀ ní tàkọ́kọ́. Ṣùgbọ́n ní tàkọ́kọ́ òun tiẹ̀ ti múra rẹ̀ kó nu Islam. Wa man lam yahkum bima anzala Allah fa ulaika humul kafirun. Wa man lam yahkum bima anzala Allah fa ulaika humuz zalimun. Wa man lam yahkum bima anzala Allah fa ulaika humul fasiqun. Àtọ́à bá ṣe ṣàlàyé rẹ̀ fúnra wa, ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n gbé ìjọsìn fẹ́ dà kan ni òun náà yọ́nú sí i, wọ́n ń tẹ̀lé dà kan bí ẹ̀sìn ní tó ń ṣe ntọ́lọ́wọ́n ọba ò ṣe lófin, tí ń ṣe lófin fáwọn èèyàn, àwọn èèyàn ń gbà wọlé, òun náà sì yọ́nú sí pé òun náà lòun tó ṣe. Àbí níbi ọ̀rọ̀ ká darí àlámọ̀rí ayé, ká báwọn èèyàn fojú tọrọ ayé wọn níbi òṣèlú, ó wá gbé àgbélẹ̀rọ òfin kalẹ̀ tí ò bá tọ́lọ́wọ́n bá mu, tí ò bá tòjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa alihi wa sallam mu, tínú rẹ̀ sì dùn sí i, ó sì gbà pé èyí tó ń dálẹ̀ yẹn, tó ń gbélẹ̀rọ yẹn, ó dájú tọ́lọ́wọ́n bá lọ. Irú àwọn ẹni wọ̀nyí hum tawaghit. Al-Imam Ibn Qayyim rahimahullah wọ́n ní fatagutu kulli qawmin man yatahakamuna fima aw man yatahakamuna ilayhi ghayra Allahi wa rasulihi. Àlàyé mi nìyẹn. Tọ̀gùtù gbogbo ìjọ kọ̀ọ̀kan, gbogbo ìletò kọ̀ọ̀kan, àbórílẹ̀-èdè kọ̀ọ̀kan, ní gbogbo àwọn tí àwọn èèyàn bá ń kó ẹjọ́ ìsẹ̀mí ayé wọn tí wọ́n ń kó rọ̀ sọ́dọ̀ wọn, ìdájọ́ ayé wọn, ìdájọ́ ìrẹ̀sìn wọn, wọ́n ń kó rọ̀ sọ́dọ̀ wọn. Tó yẹ ṣe pé irú àwọn ẹni wọ̀nyí wọn ò dúró lórí ìlànà tọlọ́hun, wọn ò dúró lórí ìlànà ní Muhammad sallallahu alayhi wa sallam. Irú àwọn ẹni bẹ́ẹ̀ tọ̀wágìtì ni wọn.
Aw ya'budunahu min dunillah, àbí wọ́n ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ ti di tọ́gùt. Ó níbi tó bọ́ ọ dé báyìí, tó bá ti di lóru lọ́gànjọ́, owó náà kò ń wá sípò náà ni, ọmọ náà ni, àyè kan tó fẹ́ dé níbi iṣẹ́ ìjọba táwọn kan ń fún Ọlọ́run tó wòjó fẹ́ débẹ̀, ńgbò tí lè máa wá iná nísìnyí, àdúrà kan lásàlàyé rẹ̀ fún ọ. Ó bá ti di lóru, ṣàlùwàlá pẹ̀lú eérú gbóná. Ó bá ṣàlùwàlá tán pẹ̀lú eérú gbóná, kó wá dojú odó, kó dojú rẹ̀ délẹ̀. Orí odó ló ti yan náfìlà mẹ́rin, ó sì kásẹ̀ kan rọ ni. Lórí kúlúwà, lórí fatia àkọ́kọ́, kúlúwà láhù 500 ló ṣe, kò gbọ́dọ̀ dín, kò sì gbọ́dọ̀ lé. Ẹlẹ́ẹ̀kejì, làkọ́díjà akum 700 ló ṣe, kò gbọ́dọ̀ dín, kò sì gbọ́dọ̀ lé. Ó ṣàlàyé rẹ̀ tán, ìwọ náà sì gbá wọlé. A dúpẹ́ fún yín bàbá, àgbà ò ní tán lórílẹ̀, àwọn ẹni Ọlọ́run ò ní parẹ́. Inú rẹ̀ náà sì dùn mọ́, ìwọ náà lọ ń ṣe ẹsẹ̀ tiẹ̀ lè fúyẹ́, àmẹ́sẹ̀ ń tó wọn rú àwọn àdúrà ìsùn nì, òun ti múra rẹ̀ kó nu Ìsìlámù. Tó bá fi lè yọnu sí i lẹ́yìn ìgbà tí àwọn àfa olùmọ̀ bá ṣàlàyé fún un, lọ́lọ́run járe yín pé bàbá lórí dáadáa o, wọ́n náà ṣàlàyé nǹkan báyìí, ṣàlàyé nǹkan báyìí, káwọn èèyàn máa ṣe láti fi bí àbùkátà wọn wájú Ọlọ́run. Eléyìí ṣe àdúrà tó náà bí kọ́ wa, eléyìí ṣe ìlànà tá a fi ń súnmọ́ Ọlọ́run. Ó ní kí ló kàn òun pẹ̀lú ìlànà tànábì? Àlọ́ Ọlọ́run ṣàánú òun ti di wàlíyò, Ọlọ́run sì ń fún un ní àwọn iṣẹ́ ìjọsìn kan tí ò yọ̀ǹda fànàbì, ó sì yọ́nú sí irú ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀ tọ̀gùtàn. Aw yattabi'unahu ala ghayri basiratin min Allah aw yuti'unahu fima la ya'lamuna annahu ta'atu lillah fahadhihi tawaghitul alam. Àbí wọ́n ń tẹ̀lé nítẹ̀lé tafọ́jú, wọn ò tẹ̀lé nítẹ̀lé tìmà. Bí wọ́n ti ń tẹ̀lé tí wọ́n ń tẹ̀lé nínú ọ̀rọ̀ ẹ̀sìn yìí, wọn ò ní òye kan látọ̀dọ̀ Ọlọ́run. Bí wọ́n ti ń tẹ̀lé lẹ́yìn tí wọ́n ń gbọ́rọ̀ rẹ̀ wọlé, wọn ò ní mọ̀ lórí tí ń sọ fún wọn. Bóyá tí ń sọ fún wọn yìí, bóyá tẹ̀lé àṣẹ tọ́lọ́run ọba ni, bóyá tí ń sọ fún wọn yìí, bóyá ìyapa tọ́lọ́run ọba ni. Wọ́n kàn sáà ń tẹ̀lé blinded foodly. Irú àwọn ẹni yẹn wọ́n wà nù ewu. Òun náà tó náà wá ń gba ìjọsìn yẹn náà mara náà, ó sọ̀rọ̀ ẹ̀dẹ́ kí ni ọ̀tọ̀wòd. Torí pé nípìnlẹ̀ pẹ̀pẹ̀ Islam ti jẹ́ mọ̀ wípé o ò gbọ́dọ̀ sọ wípé ṣe báyìí nínú ẹ̀sìn fáwọn èèyàn, ẹ sọ̀rọ̀ báyìí nínú ẹ̀sìn fáwọn èèyàn, ẹ rìnrìn báyìí nínú ẹ̀sìn fáwọn èèyàn, àfi kó jẹ́ olùmọ̀. Qul hadhihi sabili ad'u ila Allahi ala basiratin ana wa man ittaba'ani wa subhanallahi wa ma ana minal mushrikin. Gbogbo ẹni tí ó gbé microphone sẹ́nu tí ó ṣe wáàsí fáwọn èèyàn láyé, àbí kó jólùmọ̀, kó mọ kí ni tí ń wí, kí ni ìdájọ́ ẹ̀sìn tó rọ̀ mọ́ tí ń sọ. Ìyẹn tí wọ́n ń pa àwọn èèyàn láṣẹ kí wọ́n lọ ṣe yẹn, só dá ọ lójú pé bó ti rí léwájú Ọlọ́run yẹn nú ẹ̀sìn? Tí ò bá dá ọ lójú mọ́ sọ. Tó ńgbà tó bá wáyá yóò wá ní a òun ò mọ̀ pé bídíà ni, òun kàn ní káwọn ìjọ òun máa ṣe ni. Kí ló tó wádìí? Lẹ́nu al-asla fil ibadat al-mani'u wal-hadr. Torí pé pìlẹ̀ níbi iṣẹ́ ìjọsìn ni wípé má ṣe, má ṣe dìgbà tó fi gbọ́ wípé ẹ̀rí rè tó ní kò ṣe. Ká máa ṣẹlẹ̀ ní àwùjọ wa, tí nǹkan bá ti dàrú tó dókè tó désàlẹ̀ tó dáàrin, wọ́n wà láwọn kan kéde lórí rédíò pé ẹgbàá ọjọ́ mẹ́ta mẹ́ta, a máa ń gbọ́ ẹ̀sìn bàbá Ọlọ́run járe yín pẹ́. Ẹnìkan wá ń béèrè béèrè pé sóun lè bá wọn gba ọ̀rọ̀ àwọn yẹn, ò lè bá wọn gbà á. Wọ́n ní barakallahu fika wa zadaka Allah hirsan wa ilma. Ìwọ jẹ́ mùsùlùmí tó mọ tó ń ṣe nínú ẹ̀sìn, tọ́rọ́gọ̀rọ̀ mùsùlùmí tí ò mọ tí ó ṣe nínú ẹ̀sìn, ńgbò tí gbọ́ kéde òní, òun náà bẹ̀rẹ̀ sí yóò mọ̀ febi panu ni. A ò lè gbà tá ń yàn ọ́ láwẹ̀, tá ń dá ọ láwẹ̀. Ànábì ló lè dá yàn láwẹ̀, àtẹni tó sì ránṣẹ́, àfáà kan ò lè dá yàn láwẹ̀. Ká tó tún wá sọ pé àwọn tí wọ́n wá ń gbèrú ilé ìjáde wọn ò tẹ̀ tún wá fá, torí ẹ̀ kàn gbọ́ pé wọ́n ní federal government ní wọ́n gbàwẹ̀. Federal government bíbó tó yẹ pé holiday kan ló bá declare nísìnyí ń yé wa, àmọ́ ìjọba àpapọ̀ ní agbàwẹ̀. Àá síbẹ̀ pẹ́ yìí sẹ́sìn nbẹ ní democracy ní tẹ́ gbé lọ́wọ́, kí ló tún kàn yín nípa ọ̀rọ̀ ẹ̀sìn? Àbí kí wọ́n á sọ wípé Kìnnì kan, àwọn kìnnì kan council, kìnnì kan council àtàwọn kan, wọ́n ní kán gbààwẹ̀ ọjọ́ 3. Mùsùlùmí òdodo, Monday, Thursday rẹ mú lọ́kùnkúndùn. Ọjọ́ 3 tí òṣùpá máa mọ́lẹ̀ jù láàrin oṣù ní ayyamul bid, 13th, 14th, 15th, mú lọ́kùnkúndùn. Wọ́n wá ń dáyàn láwẹ̀ bí wọ́n ti ń dáhùn ní. Mùsùlùmí òdodo yóò kọ́ béèrè ní tí ń jẹ́ ìbádà nìyẹn. Ò ní tí ì ṣe é tó fi kọ́kọ́ béèrè náà. Tó bá gbọ́dọ̀ ájú ẹ̀sìn lé lórí ló wàá mọ̀ gbèsè wo ni lókàn tó fẹ́ gbé. Gbogbo irú àwọn tí bá ti ń ṣeré nínú ẹ̀sìn, fahadhi tawaghitul alam, àwọn eléyìí gangan ni àwọn olùtayọ ààlà tí ń bẹ káàkiri ayé. Idha ta'ammaltaha, ẹ máa gbọ́rọ̀ tí bàbá yìí ń sọ ọ̀rọ̀ ló yẹ bíye. Wọ́n ní idha ta'ammaltaha wa ta'ammalta ahwala an-nasi ma'aha ra'ayta aktharahum a'radu an ibadati Allahi ta'ala ila ibadati at-taghut wa an ta'ati rasulillahi sallallahu alayhi wa sallam ila ta'ati at-taghuti wa mutaba'atihi. Bàbá yìí, ẹ ò gbàdá àwọn ti lù sẹ̀mí láyé, Ibn Qayyim rahimahullah, 700 hijira làwọn ti lù sẹ̀mí. 700 hijira, ẹ wá sí 1438 lẹ́nu, ìlọ́po 700 yẹn ti gùn, tí ń jásí pé àwọn bàbá yìí ti jáde láyé tó ti lé ní 700 ọdún sẹ́yìn. Ẹ bọ́rọ̀ tí bàbá yìí ń sọ. Bàbá yìí ní wọ mùsùlùmí torí rẹ bá fapò tọ́lọ́run fún ọ ní kẹ́dọ̀ tó lè ronú jinlẹ̀ dáadáa, tó bá wòye sí ìṣesí àwọn èèyàn káàkiri ibi tí wọn náà bá wà, ó rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti gúnrí kúrò níbi ìjọsìn fọlọ́run, wọ́n ti sẹ́rí síbi ìjọsìn tọ̀gùt. Àwọn kan lè di pàǹpá, àwọn lọ bí Mólìdí níbo lábẹ́òkúta, tá a rán yín sẹ́. Àwọn kan lè di pàǹpá, ibo lẹ́ ń lọ? Àwọn lọ Kárìbálà. Kí ló ń ṣe Kárìbálà? Àfẹ́ lọ́ọ́ fẹ̀rọ̀nù àwọn tí wọ́n pa Hussein. Kí n tó kàn ọ́, kí ni wàhálà tiẹ̀? Wọ́n pa Hussein o, wọn ò pa Hussein o, àwọn eléyìí ọ̀dọ́ àwọn ará àlìjẹ́nà ni wọ́n. Ànábì ló ti wí bẹ́ẹ̀. Kí ni wàhálà ti tiẹ̀? Ìrun náà ń kí ń bẹ́ẹ̀, àwẹ̀ tó lè gbà nílé tara ti tiẹ̀ bá sì mọ wá rí káàkiri nìyẹn. Báwọn kan bá ń gbéra kó ń lu wọn tí wọ́n ń wókè kan lọ sílùú kan, báwọn fẹ́ lọ sábọ́kì yẹn kó gbà wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ là ń rí mùsùlùmí tó sọ̀rọ̀ ó balẹ̀ ní kò lè fúnra rẹ̀ gbáyé kó sàlùwàrá àbí kó dọ́dọ̀ àwọn tá a wí. Bó ti wù kọ́dọ̀ wọn jìnnà tó yóò tẹ̀bẹ̀. Tó ẹ máa rí pé àwọn èèyàn wọn ò jọ́sìn fọlọ́run ọba mọ́, àwọn tọ̀wárí tí wọ́n jọ́sìn fún. Ẹ sì rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti sẹ́rí kúrò níbi máa tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala, wọ́n ti wá sẹ́rí sí bí máa tẹ̀lé àwọn tọ̀wọ́t. So àwọn àtọ̀wárí tí wọ̀nyí, àwọn olùtayọ àlànà ẹ̀sìn yìí tí wọ́n ti tayọ àlà débi pé wọ́n ti kó ònú Islam, àwọn ni wọ́n da ẹ̀sìn Islam rú láti bẹ̀rẹ̀ dé parí fáwọn èèyàn. Torí kò sí tí wọ́n fẹ́ sọ, ò níṣẹ́ ìyanu kan lọ́wọ́ táwọn yóò fi mọ̀ pé ẹni Ọlọ́run ni ọ́. Èyí táwọn sì ní lọ́wọ́ náà ìṣiṣẹ́ ìyanu, arúmọjẹ iṣẹ́ èṣù ni, ìṣojú náà wọ́n lò fáwọn èèyàn. So fàbítálí wọ́n ti sọ àwọn èèyàn dẹrú. Tó kàn lè wo lẹ̀ hàn bí gbogbo ayé tó bá ń gbààwẹ̀ báyìí yóò láwọn ò tí ì rí oṣù ń tà wọ́n. Faman shahida minkumu shahra falyasum. Ní tí Quran sọ ni pé gbogbo ẹni tó bá fojú gan ní oṣù náà ni kó gbààwẹ̀. Àwọn afọ́jú ìjọ yín wá ń kọ́ báyìí, ṣé wọ́n gbààwẹ̀ tó ráwọn ò lè ríran o? Kí là ń kó wọn sí káàkiri? Yóò sì máa jọ̀sán náà, kí ló dé àwọn ò tí ì rọ́ṣù à? Sultan Sokoto wọ́n ti ṣe announcement kí wọ́n rọ́ṣù wọn ni rárá. Àwọn ò gba oyin tọ́lọ̀ wọn bá sọ nípa ẹni bá fojú gan ní oṣù. Àwọn afọ́jú yín ń kọ́ bó ní tiwọn? Arúgbó tí ò lè jáde ta ń kọ́ tó sì lọ wálé gbàwẹ̀. Ẹ̀rí pé àwọn èèyàn wọ́n ti fi súnà ànámì, wọ́n ti filẹ̀, wọn ò filẹ̀ nìkan, wọ́n ti sọ́dọ̀kú. Àwọn ìlànà àwọn tọ̀wágìtì yìí náà wọ́n wá gbọ́lá fún. Abẹ́ ọlọ́ba subhanahu wa ta'ala kó ṣàánú gbogbo àtàjẹ́ mùsùlùmí. Ó ní pé walaqad ba'athna fi kulli ummatin rasula an i'budu Allaha wajtanibu at-taghut. Ká mú ẹ̀kọ́ kan jáde nínú àyà yìí náà. Kò sí ìlú kan bó ti wù kí wọ́n lè sin Ọlọ́run ọba tó. Kò sí orílẹ̀-èdè kan bó ti wù kí wọ́n lè sin Ọlọ́run ọba tó. Kò sínú àdúgbò kan mẹ́nu ìdílé kan bó ti wù kí wọ́n lè sin Ọlọ́run ọba tó. Síbẹ̀síbẹ̀ á sì máa rá wọn kan nínú àwọn èèyàn tí wọ́n ń bẹ nínú ìlú yẹn àbí lórílẹ̀-èdè yẹn àbí nínú agboolé yẹn àbí nínú mọ̀lẹ́bí yẹn tí wọ́n fẹ́ máa hùwà tayọ ààlà lójú ọ̀nà Ọlọ́run.
Ǹjẹ́ wàá jọ́ràn yẹn fẹ́ ń tọrọ báyé ni wípé kó máa ṣàlàyé ọ̀rọ̀ fáwọn èèyàn nípa rẹ̀. Bí Saudi ti jẹ́lu tó ṣe wípé béèyàn bá fẹ́ pẹ̀gàn Saudi kó pẹ̀gàn rẹ̀, ó dà pẹ̀gàn rẹ̀ pé wọn ò lólórí tó gbádùn, àwọn olórí wọn bá Amẹ́ríkà ṣe good, máa criticize wọn, máa bú wọn, àní ó mọ̀ pa sáà pa. Àmọ́ tóun ti bẹ́ẹ̀ àárí ìlú kejì pẹ̀lú Saudi lé ní o. La fi ní ẹ̀gàn òpé kóyin mọ́ dùn, bẹ́ẹ̀ pẹ̀gàn rẹ̀ torí pé tí ń bẹ lára àdámà rẹ̀ yóò dùn, bẹ́ẹ̀ sì pẹ̀gàn rẹ̀ yóò dùn. Ẹ̀múlù míì jáde ti Saudi lẹ́nìí níbi òfin ẹ̀sìn tó ti bẹ́ẹ̀ ti ń criticize wọn tó wọ́n bá Bush ṣe, wọ́n bá Obama ṣe, wọ́n bá Trump ṣe, kìnìún kan àwọn ọba wọn wọ́n ti yẹ̀yẹ́, wọ́n ṣe zìnà, wọ́n mutí. Káàbọ̀ àní múlù mi méjì jáde, múlù mi jáde tiwọn. Ànábì ló jẹ́ àmà alayhi salatu wassalam, onílùú kan bẹ bí Islam ò bá sí mọ́ ní gbogbo àyè láyé, ibẹ̀ ní Islam padà ṣẹ́kù sí. Ìlú yẹn ò sí ńlọrin, kò sí lẹ́pẹ̀ lẹ́pẹ̀ tèkó, kò sí ń Wò ó, kò sí láfíríkà, kò sí Senegal, kò sí ní Iran, Saudi ló wà. Kò tán. Almadina ni, Almadina tun nabawiya sharifa, ìlú ànábì tó kún kẹ́kẹ́ fún àlùbáríkà. Kódà ọ̀gọ̀rọ̀ àfáà tí wọ́n sọ ọmọ ìlú nǹkan nígboro Saudi, wọ́n bá ti ń dàgbà tí wọ́n ti ń wò ó pé bóyá ọjọ́ ń súnmọ́, wọ́n máa ń relocate lọ sí Madina ni pé kọ́lọ́n kó pa àwọn sí Madina. Dákun, ṣé wọ́n á sọ pé Madina kò sáfà burúkú ń bẹ̀ ní tá à ń sọ bí tá a fẹ́ mú lòun gan nìyẹn? Ṣé wọ́n á ní gbogbo àfáà tó wà ń bẹ̀ náà àfáà súnà? Àwọn kan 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 náà ń bẹ ń bẹ̀ tó pé yín tó kọ̀ òun ò ṣe wọn ni pé àwọn àfáà súnà tó ń bẹ ń bẹ̀ náà ni wọ́n gbá wọn lámọ̀ mọ́lẹ̀. Bí Mọ́kà ti jẹ́ ìlú àkọ́kọ́ lórí ilẹ̀ ayé, I mean àyè àkọ́kọ́ tí wọ́n ti kọ́ sin lọ́ọ̀ lórí ilẹ̀ ayé rí láyé, ṣé wọ́n aláfa burúkú sí Mọ́kà ni? Ní Súfì tó ṣe wípé ó burú jù, ó burú jáì, wọ́n bẹ̀ ń gbòòrò Mọ́kà, àmọ́ wọn ò ló kọ síta torí pé àwọn àfa òótọ́ wọ́n pọ̀ jù wọn lọ ló ń kà, kò jó òun jáde síta. So tí ń jásí pé kò sílùú kan bó ti wù kí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba tó, á sì máa rí àwọn kan tí wọ́n máa rìn lànà tọ̀gùt. So ó wá jọ̀ràn ẹ̀yàn fún gbẹ́ntọ́ tọ́lọ́run bá ní ó yé, kò gbọ́dọ̀ dákẹ́. Liqawli ta'ala wa laqad ba'athna fi kulli ummatin rasula an i'budu Allaha wajtanibu at-taghut. Ẹ̀ńtọ́lọ́run bá wá ní kó yé òní, tó bá dákẹ́ tí ó sọ̀rọ̀, tó bá sì pé àìmọ́ sọ̀rọ̀ rẹ̀, ó ní àwáwí níwájú Ọlọ́run. Síbẹ̀síbẹ̀ ibi tọ́lọ́run bá fún lágbára máa kó máa sọ fáwọn tó bá jẹ́ ní jíjí ẹ̀, tóun bá lè jáde ta wípé gbogbo tí ń ṣẹlẹ̀ láyègbè wa nínú wa lórílẹ̀‐èdè wa yìí kò bá lànà tọ́lọ́run bá mú o, bó ti wò burú tó, ẹ̀mí ara rẹ̀ ó gbórí kó lè kọ́ aburú fún un, ìyàwó ọmọ tó ní yẹ kó lè kọ́ aburú fún wọn. Lẹ́yìn náà Sheikhul Islam rahimahullah ta'ala wọ́n tún wá mú àyà mi wá tí Allah subhanahu wa ta'ala ń sọ wípé wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Wa qada rabbuka, al-qada'u huna bima'na at-tashri' bima'na at-tashri' Ọlọ́run bá ti ṣe lófin ẹ̀sìn. A sì rí inú àwọn afáà tí wọ́n sọ wípé al-qada'u huna bima'na al-amr, pé Ọlọ́run bá ti pa láṣẹ àti ìpa nǹkan láṣẹ àti ìkọ̀ nǹkan fáwọn èèyàn lábẹ́ ṣẹ̀ríà náà méjèèjì wa. So ọ̀rọ̀ àfáà kínní àtọ̀rọ̀ àfáà kejì ò takora wọn. Àwọn àfáà tí wọ́n bá tún wá qada rabbuka, tí wọ́n tún qada níbí ní al-qada'u, ìṣèdájọ́ òfin ẹ̀sìn, pé Ọlọ́run bá ti ṣe ìdájọ́ òfin ẹ̀sìn lórí nǹkan kan. Àbá nínú àwọn àfáà tí wọ́n sọ pé al-qada'u huna bi ma'na al-amru, Ọlọ́run bá ti pa àwọn èèyàn láṣẹ lórí nǹkan kan. Àní méjèèjì náà sẹ́ wọ́n ń túmọ̀ ara wọn ni. Li anna ash-shari'ata ibaratun 'anil awamiri wan nawahi, torí pé òfin ẹ̀sìn tọ́lọ́run bá fi ń rójíṣẹ́ ńlá ń sẹ́ sallallahu alayhi wa sallam, ọwọ́jà méjì náà lónìí. Ọwọ́jà àkọ́kọ́ òun náà ni àwọn àṣẹ Divine commandments, àwọn àṣẹ tọlọ́run rèé. Bẹ́ẹ̀ bá ti lágbára tó, bẹ́ẹ̀ bá ti lágbára mọ́, ẹ gbọ́dọ̀ máa tẹ̀lé. Almanihiyat aw anawahi, àwọn tọ́lọ́run bá ṣe léèwọ̀ rèé, Ọlọ́run ní yìí ò ní í ṣe pẹ̀lú bẹ́ẹ̀ bá ṣe lágbára tó nìkan, ẹ jìnnà sí ní yányán. Ẹ ń gbà náà o, ẹbọ yẹn ò gbìyànjú láti má ṣe, àmọ́ zìnà wọn ò rò pé mọ́nà òun tí ì lè gbé kó mọ́ ṣe zìnà rárá. Ẹ nígbà náà ṣẹ̀ṣẹ̀ rí zìnà òun ó ti ń bẹ lára àdámọ̀ òun èé ṣe. Ọlọ́run dáhùn pé òun gbogbo wọn dandan òun èé ṣe, àmọ́ ṣe rí owó èlé òun kò ṣe é mọ́ gbà. À kí ni ṣé ìyá Ọlọ́run ṣe é mọ́ jẹ? Torí èmi àmọ́ má pèjúwe kan wá, máa ń fẹ́ fọ́nì, ṣùgbọ́n kò fọ́nì. Ẹni bá ń pè ìran kan nínú ẹ̀ṣẹ̀ tọ́lọ̀ ní ká má dédi rẹ̀ lòún lè gbójú lẹ̀, àmọ́ àwọn tó kù òun ò lè mọ́ ṣe. Èmi máa ń bi wọ́n béèrè wípé bó o bá rí tírélà tí ń bọ̀, ṣé o lè sọ wípé ìran tírélà kan ló lè yà fún ìkan bẹ o lè dúró dè pé tírélà gbégi lódò o lè dúró dè yẹn, àmọ́ tírélà Dangote òun ò lè dúró dè. Èwo ló pààyàn tí ó pààyàn jákujàku ní méjèèjì? Tòtò bá ti wá débi òfin ẹ̀sìn Ọlọ́run wà ní ẹbọ ọ̀pẹ̀lẹ̀ fọlọ́run òun mọ́ bí yìí òun zìnà ọtí òun mọ́. Wọn ní àwọn ibi tọ́rọ̀ kan kù sí náà ní irọ́ pípa, torí pé àwọn oníṣẹ́ ọwọ́ máa ń kọ́ àwọn máa ń kọ́rọ́ máwọn ni. Àwọn oníṣẹ́ ọwọ́ àwọn ò lè mọ́ parọ́, kò ṣeé mọ́ ṣe. Kí ló dé? Èmi á sì máa ń sọ lórí igun tá a dé wípé oníṣẹ́ ọwọ́ ò parọ́ táfà. Akdhabu nnasi fi alamina hadha ad-dajjaluna min al-ulama. Òpùrọ́ ayé gbùjù láyé lásìkò tá a wà yìí náà làwọn àfa, àwọn tí wọ́n ń pera wọn láfa là ń sọ o. Àfa bó ló ti fẹ́ mú àfa, kí ló fẹ́ fi mú a rẹ́gẹ́dẹ́? A ní ẹ kò yí ọ ní àyà kan ń bẹ sọ pé kò sì yí ọ lóòótọ́. Kápẹ́ńtà ni ìwọ jẹ́ àbí ó jẹ́ pẹ́ńtà? Ẹ agbọ́nú wá sí pé wọ́n ní ẹ kò dáa ká máa ṣe báyìí. A ní ẹni tó sọ yẹn náà ó rí sọ, ṣùgbọ́n tó bá tún wáyà kan lọ́wọ́ ọ̀sàlẹ̀ ń bì, ọwọ́ ọ̀sàlẹ̀ wo ni wọ́n mọ̀ nínú Kùránì? Yóò sì ká àyà mi, yóò sì lọ lọ́rùn kíá náà ni wọ́n náà bá tún dákẹ́. Gbogbo eléyìí náà láti fi protect interest titi ẹ̀ náà ni. So àfáà náà wá ní èyí tá a wá ní wọ́n yóò purọ́ jù yìí, àwọn gan-an Ọlọ́run bá subhanahu wa ta'ala ní kí wọ́n sọ̀ra fún rọ́jù, káwọn tún wá sọ àwọn ẹlòmíì tí wọ́n bá ṣàfà. So kò sí nǹkan tí ń jẹ́ pé ìrìn ẹ̀ṣẹ̀ kan bẹ tí mi lè ẹ̀dá kan ò lè fi ilẹ̀, èyí ó mọ̀ gbìyànjú náà ni tó fi pàdé Ọlọ́run. Wa'bud rabbaka hatta ya'tiyaka al-yaqin. Ó máa jọ́sìn fún Olúwa rẹ tó dá ọ títí tí màmá dájú fi wá dé bá ọ ni. Lára ìjọsìn ni wípé gbogbo tí bá ń jẹ́rìn ẹ̀ṣẹ̀, wọ́n fojú kéré nǹkan kan, máa jìnnà sí, máa gbìyànjú àti jìnnà sí. Táníyàn yẹn bá ti da, Ọlọ́run bá yóò ro èrò dáadáa rò yẹn. So ibi tí a ti lọ ni wa qada rabbuka, Ọlọ́run ọba rẹ ó pàṣẹ rẹ̀, Ọlọ́run ọba rẹ ó ṣe lófin rẹ̀. Kí ni tọ́lọ́run ọba ṣe lófin? Alla ta'budu illa iyyah. Ìbéèrè kan níbí, Ọlọ́run ní Olúwa rẹ, káàfù yẹn rí fàṣẹ àná Muhammad sallallahu alayhi wa sallam, ó ṣe ìdájọ́ gẹ́gẹ́ bó ṣe pa láṣẹ wípé alla ta'budu illa iyyah, ẹ gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan kan míì àfi Ọlọ́run ọba. Ìgbà tọ́lọ́run fẹ́ gbé mẹ́sẹ̀gì yẹn wá, ó fi sọ orí ànábì, ó dojú rẹ̀ kọ ànábì. Ọ̀rọ̀ tí ó wàá tẹ̀lé lẹ́yìn, ó wá dojú ọ̀rọ̀ yẹn kọ gbogbo àwọn tá a jẹ́ ìran ọmọ ẹ̀dá èèyàn. Táwa ló lọ́rọ̀ náà méjèèjì, sànàbí ló lọ́rọ̀ ni àbáwọ̀ la lọ́rọ̀? Gbogbo wa la ní. Àwa la ní. Sọ̀rọ̀ tí yín nù, ọ̀rọ̀ tí yín kọ́, ẹ̀yin kọ́. Bó ṣe rí gan nìyẹn. Gbogbo àwọn ànábì Ọlọ́run láyé, hashahum an yushriku billah, kò sí ànábì Ọlọ́run kan tí yẹ lẹ́bọ. So ìkọ́kọ́ tí ànábì síwájú ń bẹ̀ yẹn, ó jẹ́ àmọ̀ wípé bàbá sin lọ́hùn àtàrà ànábì láti gbà sin lọ́hùn. Ní gbogbo ẹni bá ń sọ pé ní Ìsìlámù tòun tànábì ó kàn án, kì í ṣe mùsùlùmí òdodo.
Níkàn bá wọn jókòó mùsùlùmí ni. Wa qada rabbuka, Ọlọ́run ti dọ̀míìr, ó ti pronoun tànábì síwájú káfí mọ̀ wípé ní tó padà sọ lẹ́yìn rẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ bá fẹ́ mú lò, ànábì náà lẹ́ wò. Òun ti ní lára already, ọ̀rọ̀ yẹn ò kàn ẹnu tó kan títí ẹ̀ ní kó ṣàlàyé fún yín. Bóun ò ní lọ́dọ̀ òun ti ní lára títí ẹ̀. Kóun polongo ya ayyuha rasulu balligh ma unzila ilayka min rabbik. Ní gbogbo àwọn ànábì Ọlọ́run sì ń ṣe náà nù. La yujadu minhum mushrikun abada. Kò sí òjíṣẹ́ Ọlọ́run ló jẹ́ àmọ́ inú àdìsí tó lálàáfíà wípé gbogbo àwọn ànábì Ọlọ́run tọ́lọ̀ ránṣẹ́ láyé 124,000 ní gbogbo wọn. Kò sí kanú wọn tí ń bẹnu àkọọ́lẹ̀ kó yarí ẹlẹ́bọ rí. Kò sí lẹ́nu ntọ́lọ́run ọba ti ṣàlàyé fún wa nù Quran nípa ọ̀pọ̀lọpọ̀ wọn àti ní tànàbí náà sì máa ń forí ahọ́n rẹ̀ sọnù àhàdíìsì rẹ̀ tó lálàáfíà, kò sẹ́lẹ̀bọ nù wọn. So láti wá gbọ́ yé pé alla ta'budu illa ìyá, ẹ má gbèjọ́sìn fún ẹ̀dá mi lẹ́yìn Ọlọ́run ọba, kò rí fáìsì ànábì, àwọn ọmọlẹ́yìn ànábì ni nínú èèyàn àti àjànà. Yìí ti kọ́kọ́ yé wa ná láti fi wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Àjẹpẹ́ kìí ṣe ìrìn èèyàn nìkan ni Ọlọ́run ọba ní kó sin òun, àwọn àjànú náà ń kó sábẹ́ àṣẹ yẹn, sábẹ́ ìjọsìn. Tó bá wá rí bẹ́ẹ̀, wa qada rabbuka alla ta'budu illa iyyah, gbogbo 23 tó jíṣẹ́ ńlá fi jíṣẹ́ láyé kó tó padà síwájú Ọlọ́run, ó di òjíṣẹ́ nígbà tó pógójì ọdún, ó sì padà lu 23 lẹ́yìn ẹ̀, kó pépé lọ́bì kankan ju tawhid lọ. Gbogbo ọdún 13 àkọ́kọ́ tó jíṣẹ́ ńlá ló ń gbòòrò Mọ́kà, kò sí àkọọ́lẹ̀ pé Ànábì dolóṣèlú máwọn èèyàn lọ́wọ́, kò sí nínú àkọọ́lẹ̀ pé Ànábì wá di economist máwọn èèyàn fáwọn èèyàn. Ńgbò dégbòrò Madina ní Allah subhanahu wa ta'ala ṣe wá ń ṣe tashri'at, legislations, eléyìí ní í ṣe pẹ̀lú òṣèlú, ọrọ̀ ajé, bóyá a ṣe ń fẹ́ra ẹni, bí kọ̀ọ̀rẹ́ bá fẹ́ wáyé, abímọ, afẹ́jọ lórí, bó la ṣe ń rìn. Ìgboro Madina ní àwọn ìṣòfin ẹ̀sìn yìí ṣẹ̀dẹ̀. Ó ń dé náà ni èyí tọ́lọ̀ ń kọ́ ń tì síwájú náà ní ọ̀rọ̀ tawhid. Bọ́lá wọn bá sọ̀rọ̀ bó o lẹ́sẹ̀ darí ìlú, yóò kọ́ ti ọ̀rọ̀ tawhid síwájú, torí pé òfin rẹ̀ fi darí ìlú. Gbogbo ìlú tó bá fẹ́ sọ wípé òun fẹ́ lo ṣẹ̀ríà láyé tí wọn ò mú un láti bí ọ̀rọ̀ tawhid, ìtanra ẹni jẹ ni. Ìlú kan ló ń fẹ́ ṣe ṣẹ̀ríà, sufi wa ń kúnnú ìlú nǹkan rìn, ní sí àwa pọ̀, gbogbo àwọn rán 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 tẹ̀sù ti fẹ́ sí lọ́nà nùsùlám àtúntò ti sí lọ́nà wọn wá ẹ wá rí ọgbọ́n wá sí tẹ̀sí fún ẹ wá pẹ́ fẹ́ lo ṣẹ̀ríà, ṣẹ̀ríà kẹfẹ́ lò ẹ kàn fẹ́ lò fẹ́nu yín dé, torí àwọn eléyìí gan ló ẹ kẹ́ ọkọ́ ṣe ṣẹ̀ríà fún. Ṣẹ̀ríà tẹ̀sí fún wọn ní kẹ́ máa pè wọ́n láti bọ́ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Èyí tẹ́ ẹ tún gbára léyìí, èpè tẹ́ ẹ máa ń sẹ́lẹ̀ Abubakar àti Umar àti Usman yìí, ẹsẹ̀ wo wọ́n sẹ̀yìn ẹ̀yin Ṣíà, ẹ̀yin Rawafid, ẹ̀yin Khawariju wọ̀nyí tẹ́ ń pa kúkúrú, tẹ́ ń pa gúngùn yìí, tẹ́ ń bọ̀wọ̀ àwọn èèyàn kiri yìí, kí lẹ̀ ń wá lẹ́yìn, kí lẹ̀ ń wá nídìí nǹkan wọ̀nyí? Ṣé ṣẹ̀ríà lẹ fẹ́ lò bẹ́ẹ̀ ṣe lóore èké sọ̀nà yìí, àwọn lẹ́kọ̀ọ́ bá sọ̀rọ̀. Àmọ́ gbọ́ àwọn eléyìí ń bẹ́ ń lù, òun súnfí tí ó lè mú forí kan sàárè séwù rẹ̀, yóò kóyàwó àtọmọ lọ síbẹ̀, ń ṣe náfìlà. Àwọn mi ò tún mú àgùntàn funfun bọ̀ lọ́jọ́ lọ́bẹ̀, ó tún dùn síbẹ̀. Ẹ pé àkílẹ̀ ń ṣe lè fún òkè sẹ́ni tó wà nínú sàárè, ẹgbà pẹ́ ní Ọlọ́run ni, Ọlọ́run tó wá ṣe àwọn nǹkan ìyanu fún ló yẹ kẹ́ ẹ sìn, kìí sùn lẹ́wàá sọ di gbogbo àwọn eléyìí kúnnú ìlú kan ní ẹ̀wá lẹ́fẹ̀ẹ́ ṣe ṣẹ̀ríà. Ayna tubda'u ash-shari'a? Tubda'u min al-aqida. Ibi tá a ti kọ́ gbé òfin Ọlọ́run pé kákọ́ ṣe ní tí ń já fọ̀mọ́ sí àwọn àdọ́kàn wa tí virus lóríṣiríṣi níranran tó ti kọlù. Gbàtà bá ráǹfààní àti fọ̀mátì àwọn virus yẹn tán, nígbà náà ní tábà padà fẹ́ mọ́lé yóò lè máa dúró. Ń jásí pé lẹ́nìí àfa òdodo tó bá ṣe pé haqqan wa sidqa, lóòótọ́ lódodo, ó fẹ́ jẹ́ ìkan nínú àwọn al-ulama'u warathatul anbiya, ntọ́lọ̀ ń pànàbí láṣẹ tó ní ó jíṣẹ́ rẹ̀ fáwọn àlùmọ̀ yìí lòun náà dúró lé lórí o. Èèyàn wá jẹ́ àfọ̀hún fíkíw kì í wá sọ̀rọ̀ tawhid, bó ló ti rí? Ó wá nígbà náà òun expose sí western world, Tó ń lọ bẹ̀ ló yé òun, wọ́n á lóun fẹ́ ṣe wáàsí fáwọn èèyàn, wọ́n á ń discuss ọ̀rọ̀ politics ilẹ̀ Amẹ́ríkà fáwọn èèyàn. Ó ò ṣe wọ́n láǹfààní, torí ogun tó ń ṣàlàyé ní táwọn náà lè mú fóònù ọwọ́ wọn náà, táwọn náà Google ẹ̀ síta ni tí wọ́n sì mọ ti ń lọ. Ọ̀rọ̀ ẹ̀sìn wọn, àlámọ̀rí ayé wọn, tàlìkíámọ̀ ló dàrú yìí tí wọn ò gbọ́ yé yìí. Bí tàhídì bá jókòó tán, ẹ máa ṣàlàyé nǹkan mìíràn ẹ̀sìn fáwọn èèyàn. Mùsùlùmí ń kírun ni kò mọ́tò, kò ní tàwhíd. Bí bá a ti ń sọ̀rọ̀ lẹ́ni tá à ń sọ̀rọ̀ ya ọ̀sọ̀la láwọn ilẹ̀ Yorùbá káàkiri, mùsùlùmí sì ń gbé nǹkan kọ́ra wa mọ́ṣáláṣí. Ta ló wá fẹ́ bájà? Olóńdè pàrọ̀ tó so mọ́dì. Ṣé ìmáàmù tí ó kírun fún un náà jọ ń dùyàwó ni? Abúnújọ ń dulè mọ́mù tó fà fi pàrọ̀ báyà ní mọ́ṣáláṣí. So wa qada rabbuka alla ta'budu illa iyyah. Àbí ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala wọ́n mọ́ṣáà ṣe àánú gbogbo wa. Ibi láti dúró ní èní. Mo wá ní àmọ̀ràn kan. Ẹ mọ̀ pé tíra méjìlá ní afẹ́mọ́ treat, tíra kitabu tawhid àti Umdatul Ahkam ti al-Hafiz al-Maqdisi, Abdulghani al-Maqdisi rahimahullah. Kí ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀ kó lè ní correlation, kó lè máa tẹ̀léra wọn lọ́wọ́wọ́, kó lè bára wọn mu. Ìbá ní tá a bá ti gbẹ́nu lé tíra kan, báàbù gbogbo tó bá ní í ṣe pẹ̀lú báàbù àkọ́kọ́, chapter àkọ́kọ́ yẹn, ká treat ẹ̀ ká tó bọ́ sí tíra mi. Irú báàbù àkọ́kọ́ níbi eléyìí kitabu tawhid yìí, gbogbo tó bá ní í ṣe lábẹ́ kó tó kan báàbù thani, ká gbìyànjú láti mú wá sópin. Tá a bá mú wá sópin tán, ká tún wá bọ́ sí tíra kejì. Tíra kejì yẹn náà, ní tó bá wá báàbù tọ̀hárọ̀ náà ni báàbù àkọ́kọ́ nínú Umdatul Ahkam. So tá bá parí ní tí báàbù tọ̀hárọ̀, ká tún bọ́ sí, ká tún padà sínú eléyìí. Ìyẹn ò ní bí ìbéèrè bá wá ń wáyé tí bóyá irú ìbéèrè tó ní ṣe pẹ̀lú eléyìí, bóyá nígbà tá a padà délé àwọn nǹkan wà tí ò yé wa tó, ó wá dọjọ́ ti fiqh, kò ní ká má ṣe ìbéèrè ní lórí ẹ̀. Hadha wallahu alam wa sallallahu wa barika ala nabiyyina Muhammad wa ala alihi.